Welcome, good morning, good afternoon, good evening, wherever you are listening to me from. Thank you for watching all our videos. Thank you for your likes. Thank you for your comments. We appreciate you. Honestly, we appreciate you. And if you're new here, we're happy you find us. Please do not forget to hit on that notification button. Do not forget to hit on that notification button so that you will not miss out on our next and upcoming videos.
Ẹ káàbọ̀, ẹ jẹ́ ká ganu sí this California, this California. Ẹ káàbọ̀ padà. Ẹ jọ̀ọ́, this Lizzy Anjorin, Lizzy Anjorin Properties. This California is finished. Wait. Tí n bá jẹ yín ní receipt, ẹ chat me up right now. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ganu sí, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti bí. Fún mi ní file number. Ṣé orí ganu sí mi yẹn ló bá mi attend sí anybody tó bá fẹ́ disturb mi, sọ pé mo ti bẹ̀rẹ̀ show. Nǹkan tó bá fẹ́ kàn sọ fún mi. Information tó bá fẹ́ fún ẹ, jáde lọ bá wọn. Mo really treat face mi àtìgbà tí mo ti lọ sí Atlanta, Toronto lamẹ́ríkà. Mo ti pay attention rí gidi sí face mi because Legit NG, ẹ bá mi report ẹ, ẹ bá mi report ẹ, ẹ report Legit NG sí. Ah, kí ló kàn wá? Ẹ̀yin tẹ́ bá ní fídíò àdótòṣì ìyẹn, ẹrú ṣé náà gbé pósí nù àṣàmẹ́gun ẹrú àdótòṣì, ẹ̀yin tẹ́ bá ní fídíò wọn, ẹ jọ̀ọ́ ẹ fún wa kára máa ṣẹ́ ọ̀rọ̀ wọn, ká máa ṣẹ́ lẹ́yọ kọ̀ọ̀kan, ká máa gbádùn ẹ̀ fún. Kára máa gbádùn ẹ̀ bọ̀ my VIP, kára máa lọ. Ẹ jọ̀ọ́, tí n bá jẹ yín receipt, ẹ já mi tán o. Tí n bá jẹ yín ní receipt, ẹ já mi tán o. Ẹ máa já mi sí báyìí tí n bá ti jẹ yín receipt báyìí. Àṣàmẹ́gun ni ó parọ́ mọ́ mi. Ó ní mo lọ sí, mo mú fọ́tò àdótòṣì tó máa mọ sàrí àwọn ọmọ ẹ̀. Ó ní mo mú fọ́tò wọn àtàwọn ọmọ ẹ̀ tó máa fojú sunkún. Ó ní mo mú wọn lọlé babaláwo. Ṣó yẹ kó purọ́ mọ́ mi? Ṣé ọ̀nà kan ni mo mú fọ́tò ẹ̀ lọ àti fọ́tò àwọn ọmọ ẹ̀? Ṣé ọ̀nà kan ni? Ìwọ tó ń wò mí, tó bá jẹ́ pé ntàdótòṣì failed actress Gistlover tó ṣe fún mi, tó bá jẹ́ pé ìwọ náà ṣe fún àtàwọn ọmọ ẹ̀, ṣọ́nà kan ló máa mú fọ́tò wọn àtàwọn ọmọ ẹ̀ lọ? Ṣé bóun náà ń gba báárà? Ṣé bóun gba donation? Àbí kò fẹnu ṣó gba donation? Kára máa gbádùn èwo líle. Ó dà pé òun tún rí ń bọ̀. Ok, mo láìkí ilé náà. Gbogbo yín tẹ̀ ń wò mí, nǹkan tí failed actress Adótòṣì tó ṣe fún mi, tó ṣe fáwọn ọmọ mi, tán bá ṣe fún wọn tó ń wò mí, ṣọ́nà kan ló máa mú fọ́tò wọn àtàwọn ọmọ ẹ lọ? Átọ́nà mélòó tó máa mú fọ́tò wọn àtàwọn ọmọ ẹ lọ? Má parọ́ o, jẹ́ ká sọ tòótọ́ o. Átọ́nà mélòó tó máa mú fọ́tò wọn àtàwọn ọmọ ẹ lọ? Ẹni tí ò bá ṣẹ̀, o lè mú fọ́tò ọmọ ẹ lọ́bì kankan. Ẹni tí ò bá ṣẹ̀, o lè mú fọ́tò ẹni yẹn lọ́bì kankan. Tó bá mú fọ́tò ẹni tí ò ṣẹ̀ lọ sẹ́niwìẹ̀, Ìwọ ló máa dà lé lórí ẹni á tún lo orí bí Lizzy ṣe ń lògo àdótòṣì failed actress. Bí oògùn ṣe máa ń ṣiṣẹ́ nìyẹn. Oògùn ò kì í ṣiṣẹ́ jẹ́ o, ó ní bóògùn ṣe máa ń ṣiṣẹ́. Bá ń tan ilé, bá mi connect ẹ̀ mọ́ bí Bluetooth pápápápápápá, ká máa fi ẹnu kan.
Power on. Bluetooth.
Ìwọ tó ń wò mí, dry smoke awa aláta, lest I forget, dry smoke awa aláta àti gbogbo warriors pátápátá, tẹ bá post fídíò mi àbí tí n bá post fídíò, àwọn tó máa ń sáré screenshot fọ́tò mi,
Low battery.
Tẹ bá post sí page yín, tẹ́nibọ̀dì bá bú mi ń bẹ̀, ẹ block and delete, ẹ má bá wọn argue. Tẹ́nibọ̀dì bá bú mi tó wá ń bá wọn ta pèrò, mo máa report page ẹ, because tó bá jẹ́ pé mi ni mo post fọ́tò títí ẹ tán wá bú ẹ ń bẹ̀, kí n wá máa bá wọn engage, èèyàn mélòó ló wá bú wọ sórí page ẹ tó engage? So if you cannot monitor your comment section, don't post me at all. Ẹ mọ̀ pé èmi, I'm a woman of justice. When it comes to protecting my brand, nǹkan tí mo bá ṣe fọ́tà kò yọ ọ̀rẹ́ mi sílẹ̀ o.
Power off.
If I post any video, do not screenshot any picture until tí n bá post a picture. Tí n bá post video, tẹ́ bá screenshot photo, tí n bá lọ ń report àwọn tó lo photo yẹn, ó máa affect page yìí.
Power on.
Fídíò tí n bá post, ẹ bá mi reshare.
Bluetooth.
Fídíò tí n bá post eléyìí ni kò connect, no, má connect eléyìí ó ti yẹn. Fídíò tí mo bá ti post ní kẹ́ bá mi reshare. Tí n bá post fídíò, tẹ́ bá screenshot fọ́tò, àwọn ẹlòmíì tó wá screenshot fọ́tò yẹn, tá bá ti report wọn, máa dọ́dọ̀ yín. Tẹ́ bá post mi sọ́dọ̀ yín, tẹ́ bá ti mọ̀ pé ẹ̀ ní time àti delete anybody tó bá fi bad comment sílẹ̀, ẹ má post mi rárá.
Connected.
Wọ́n pè kan ní Lizzy Nation. Lizzy Nation, if you cannot delete comment, don't post anything that has to do with me, because tá bá block randomly, it will affect you. Bàbá wo aláta, ẹ mọ̀ pé tí n bá post yín, kò sí bàbá ńlá kú bàbá ẹni tó tó bẹ́ẹ̀ láti wá bully yín mọ́ péjì mi. Tí n bá post anybody, kódà tí n bá post ọmọ ọjọ́ kan, ẹ mọ̀ mí, mo máa dúró tán sí comment section yẹn ni, ní ìdẹ̀ máa máa check every day. So ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká máa gbádùn àṣàmì egun wẹ́rẹ́wẹ́rẹ́. Fún mi ní file number. Ẹ wo, ẹ mọ ọdún yẹn ń kọjú báyìí. Iṣẹ́ mo ti jẹ àwọn èèyàn ní receipt. Good afternoon, good evening, mommy and daddies. Please, if I'm owing you receipt, kindly chat me up right now. All my mommy and daddies, it's been a long time. I am sorry I've not been giving you receipt on time. So if I'm owing you any receipt, to all my mommies and daddies, kindly chat me up right now. Let me give you your receipt. Then I'm on live chat right now. So if you want to ask me any question or you want to know anything, you can join me on Lizzy Anjorin too. I love you all. Ilé ayọ̀ èmi àti yín máa kọ́, àmín. Gbèsè òkè o, àgbé wálẹ̀ o. Mo jẹ àwọn èèyàn ní receipt bí mo ti kọ receipt sí, ó ti pẹ́. Ẹ jẹ́ ká kọ́ gbádùn òun gbé pósí àbí kí wọ́n ń pè. Kí ló dé tẹ́lẹ̀ ṣe wá ń ṣe báyìí? Eléyìí ò máa ṣiṣẹ́. Oh God. Ń bọ̀ WhatsApp. Ó ṣe ní ká lọ máa download.
Update.
Update. Kí ló kàtìkàtì wo nìyẹn? Ṣàṣẹ máa dúró de update ni. Ó tí n bá dẹ̀ play lórí bíbá, ó máa máa affect wa tí n bá ń kọ receipt.
Ẹ jẹ́ máa kára wa.
Ẹ̀yin mummies and daddies, ẹ̀yin tí ẹ̀ ń ralé, tí ẹ̀ ń bá wa ralẹ̀, ó ti dára fún èmi àti yín o. Èmi àti yín ti kọ́lé aláyọ̀ o.
Connect mi ìdẹ̀ mọ́ wọlé Ankara dà ṣàǹkàrà lọ. Oya, connect Ankara ó ṣe. Ó ti dára fún èmi àti yín o. Dry smoke awọ aláta, ẹ mọ̀ pọ́n mọ̀ pé máa ní views, so wọ́n máa mọ̀ọ́mọ̀ wá drop stinkers ni. Ó ti yé yín. Ṣe rí àwọn blackmailers, àwọn náà máa ń pè ní afẹ́ ajẹmáfẹ́ ayó. Ó ti yé yín, bàbá mi. Then they don't just drop stinkers on your page. Do you know they report your page? Nígbà míì wà tán bá ti ń report page mi, mo máa post èèyàn. Anybody tó bá ti fi bad comment ilẹ̀, máa block wọn, torí pé they don't just put stinkers, they report your page at the same time. So mi tiẹ̀ mọ̀ pé àṣàmẹ́gun ó ti fún wa lọ́wọ́ tó tó yìí. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi tí mo jẹ ní receipt. Dry smoker wa láta, you sef don dey. Ẹ̀yin olórí burúkú Fọlámi Gold, you sef don dey wear bonnet. Olórí burúkú lẹ́yìn náà, níbi táwọn ẹgbẹ́ yín ti ń kọ́lé, torí mi ìjọ bonnet lórí ẹ̀. Ẹ̀yin awáyé wá pòfo, ibi táwọn ẹgbẹ́ yín ti ń kọ́lé, ẹ wà nílé mi rent, ẹ wà nílé mi rent. Irun tí mo máa ń ṣe yẹn, Lizzy Anjorin signature, ẹ̀yin ò copy ẹ̀, bó tiẹ̀ ti lè jẹ́ pé ẹ̀rọ owó rarun gidi kọ̀ọ̀kan lẹ́gbẹ́ sórí. Ǹjẹ́ rí Kenny Warriors wa máa sọ wípé you wan copy Lizzy hair? A mọ̀ pé ẹ̀rọ owó rà tí yín ti bàjẹ́. Ẹ wà nílé mi rent. Olórí burúkú yín, tá bá sọ tán sìn, ẹ sọ pé ẹ̀yin o, ẹ rent ilé ni, ẹ yálé ni o, ẹ̀yin ṣe san díẹ̀díẹ̀ ni. Olórí burúkú yín, àti san díẹ̀díẹ̀ àti yálégbé, èwo ló yàtọ̀? Èwo ló yẹ kẹ́ ẹ lọ pé bàbá àgbákò kó wá ṣe housewarming fún yín bẹ̀? Ẹ̀yin aláìní tìjú, olórí burúkú, ṣọ̀pọ̀n kéku yín, awáyé má ṣe rere yín. Ibi táwọn ẹgbẹ́ yín ti ń kọ́lé tán, ti ń ṣe nǹkan rere, ẹ̀sìn lẹ́yìn má fi ń pó ní public domain. Ẹ̀yin ti tàjò gbé sájò, wọ́n ti tẹ̀yìn gbérù yín. Ẹ rókò àwọn ọmọ ọlọ́mọ fi gba bára. Ẹ̀yin òtúyẹ̀rí nílé onípósí, òtúyẹ̀rí idán nílé onípósí. Ẹ̀yin awáyé má kúrò lẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta bí burú bí orí egun tó ń léwèrè. Hmm? Yes, a máa ṣe omi gbóná ẹ̀. Ah, doctor mo tiẹ̀ jẹ́ doctor ní receipt tó pọ̀. Fún mi ní file number 41. Tó bá ti ready, file number 41, má worry, máa ṣe nǹkan tó ń ṣe lọ. File number 41, file number ń bọ̀ jọ. Fún mi ní file number 41 kan, fún mi ní 280 kan, file number 20, 280A, 280, 41. Jẹ́ máa kọ sílẹ̀ ká má gbàgbé. Wá 280 yẹn síta, 280, then 41. Yeah, 41. Kọ́kọ́ wá méjì yẹn jáde kó má choke mi. Office line, yep. Ṣe rí ẹ̀yin tí ẹ̀ ń bá mi ralẹ̀, ẹ̀yin tí àwọn tó rí burúkú ti bá, ṣé torí mi jọ bonnet? Ṣé èmi fi bonnet bá yín rán àwọn ọmọ yín lẹ́wọ̀n, àbí mo fi bonnet lọ gba donation lórí òkú ọmọ ọlọ́mọ? Ẹ̀yin lẹ máa continue àti máa wé bonnet fi gba bára. Àwọn ò ṣe bonnet wèrè ń bí. Ó ti eyín kẹ kó rí burúkú yín sọ̀hún. Fún mi 280 yẹn straight up, 280.
Yes.
Mo ń bọ̀. Àmúyínà, àmúyínà, plenty receipt. Eight ń bọ̀. 28. Fún mi ní file wọn. 20, 20 wọ files. Time ti lọ.
On the 5, 20. 17th ibẹ̀ ló dé. Lẹ́yìn 17 yẹn, ẹ jọ̀ọ́, mò ń bọ̀, ẹ̀yin èèyàn mi. Déètì wo rèé? Àwọn tèmi. On the 20th. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jẹ́ ara ṣe kíní ìsúkè. 41 ara ọmọ sẹ́gbẹ̀ẹ́. Àwọn kan náà ti ń pè wọlé ṣáàjẹ́ ìṣetán. Kí ni date? Kí ni date ni?
Today is 9, 18, 18, yes. 18.
18/6 bá.
Yes. 18.
Okay. Ń bọ̀, fẹ́ kọ receipt yẹn papọ̀. Ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́, ẹ má bínú o. 20th of May. Mo sì ní receipt eléyìí níbí bọ̀, mi fi síbí yẹ kó wà níbí. 20th of May. Bọ̀. Anybody bá kan lẹ̀kùn, bá mi yọjú sí wọn. 1st of June.
Low battery.
Kíní yìí fún wa ní low battery o. Ń bọ̀, ẹ jọ̀ọ́, mò ń bọ̀. Ẹ jẹ́ ká máa fìgbà yẹn play Àṣàmẹ́gùn. Ẹ̀yin tẹ́ bá mi rà Imperial kan ti débí. Ah, please ma block Imperial. Okay. God bless you. I've blocked her. Ah. Eléyìí ò ní kò sí Instagram lórí péjì. Ok, mo ní fídíò ẹ̀. Máa wọrí orí àǹkárá bí. Mo ní fídíò ẹ̀. Mo ní fídíò ẹ̀. Àṣàmẹ́gun, kí ló dé tó ṣe ń lo reverse psychology? Ọmọ pé mi like style tó ń gbé wá yẹn. Mi like ẹ̀ máa lo reverse psychology. Ẹ ṣáà ń wá gbogbo ọ̀nà. Kí lẹ̀ ń try láti insinuate inú ẹgbẹ́ yín? Àwọn èèyàn dá Gistlover mọ̀ náà. Why are you guys trying to manipulate the public? Ṣe rò páwọn èèyàn gọ̀ ni? Ẹ tún wá gbé yẹn sí orí Instagram. Òṣì lẹ́ ń ṣe o. Ṣẹ́yìn lẹ́ máa sọ fún wa ẹni tó jẹ́ Gistlover? Hmm? Ó mọ̀ pé anybody tó bá ti jẹ́ enabler lọ́ndà Gistlover is a Gistlover. Ó ṣe jẹ́ pé gbogbo èèyàn tó bá ní issue lórí Gistlover lẹ́yìn máa ní issue pẹ̀lú lójú ayé. Have you thought of that? Àṣàmẹ́gun, má máa ṣàwọn wà pálapàla bẹ́ẹ̀, mi láìkẹ́. Ó ń rí dínkù ẹ ní public domain. Ṣé tó bá mi ṣe léyìí mọ́ bẹ́ẹ̀?
Lizzy ò lè sun ilé ẹ̀ lájà mọ́. Ah, Fọlá, Fọlá ooo! Lizzy, ṣo ti rí gbèsè ayé ẹ̀ tó sọ pé Fọlá ẹni sùúrù, ẹ mọ̀ pé mi ń ṣe analysis ni. Lizzy, ṣo ti rí gbèsè ayé ẹ̀ tó sọ pé Fọlá ò lè gbé lájà, àṣewọlá ó lé kúrò lájà. Ah! Wọ́n wá lé Lizzy kúrò lájà. Ẹ lé ẹ bá wa lé sí Kútọ́nù, Kútọ́nù ló kẹ́ lé sí o, kó máa lọ sílùú ẹ̀ pátápátá. Ó ti yé yín. Gbogbo òṣì tó sọ pé òun wá ṣe lẹ́kọ̀ọ́, tó jẹ́ pé oògùn èpè àwọn ọmọ ọlọ́mọ tí ò bímọ sáyé, tó jẹ́ pé àgàn ni, ẹ bá wa lé sí Kútọ́nù ẹ̀ kó.
Àwọn ọmọ ọlọ́mọ tún lágàn báyìí.
Mo kúkú like iṣẹ́ tí wọ́n ṣe. Ṣebí wọ́n máa ń ṣàdúrà fáwọn ọmọ ọlọ́mọ ni? Ìwọ àtàdó tó ṣì failed actress, ibẹ̀ yìí máa ń ṣàdúrà fáwọn ọmọ ọlọ́mọ. Kọ́ tí mo kàn ṣe like yín ni pé ẹ̀yin máa ń ṣàdúrà fáwọn ọmọ ọlọ́mọ. Abẹ́ẹ̀rí iṣẹ́ Ọlọ́run, ẹni tó ń gbọ́gbà wèrè, ó wá ń sọ̀rọ̀ yẹn ẹlẹ́jẹ̀ tí wọ́n ti lé èèyàn kan kúrò nílé. Gbogbo ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu ẹ̀ yìí, àwọn wèrè ẹgbẹ́ náà àgbààgbà àlèlí kọ́ má gbàgbọ́. Ó mọ̀ pé oríṣiríṣi wèrè ló wà. Irú wọn sìn ibi tán tọ́jú ẹ sí ní UK, wọ́n fi ẹ́ test ògùn wárápá àtògùn wèrè. Àwọn colleague tó dẹ̀ wá Nàìjíríà táwọn yẹn ò wọn ò rólùtọ́jú, àwọn náà gbẹ́ ẹ gbọ́, torí pé ìwọ tán fi sílé council ní UK, mi ì mọ bó ṣe máa wá sọ lórí social media tí màá wá ní mo gbà ẹ gbọ́. Àwọn tiẹ̀ náà gbẹ́ ẹ gbọ́. Kọ́lọ́n bá láàánú kó bá a sọ Nàìjíríà dẹ̀rọ̀, kán ríbi kọ́ ọgbà wèrè, kán lè máa fi dán oògùn wárápá wò. Ẹ̀yin tẹ́ wà ní ìlú òyìnbó, ìgbà táwọn ìjọba wá dẹ́kọ̀ tí wọn ò kọ́ agboolé wèrè tó pọ̀, ẹ jọ̀ọ́ ẹ bá wa fi sínú project yín. Èyí tọ́lọ́run bá fowó sí lọ́wọ́, ẹ máa rántí àwọn kọ̀ọ̀kan wà Nàìjíríà, ọgbà wèrè, business tó wà profitable ni. Ẹ tẹ́ bá ti gba àwọn oògùn tí wọ́n ṣe nílùú òyìnbó yẹn, àwọn oògùn wárápá, oògùn wèrè, oògùn leprosy, ẹ ti ẹ̀yìn ẹ̀dá kan tó ní nǹkan ṣeré, tó ní nǹkan rẹ̀ ṣe láyé, ó gbọ́dọ̀ listen sírú ẹ̀yìn jákujàku. Ó wà nílé council níbi tán ti ń fi ẹ́ test oògùn wèrè, àwọn ẹgbẹ́ aṣábíkiri. Ó wá ń fún wa níròyìn ẹlẹ́jẹ̀. Lizzy Anjorin mi o, ó tún ti dé o, wọ́n ti lè kúrò nílé o. Èwo ló tún fẹ́ sọ tó bá rọ̀ gidi sọ? Àwọn olóṣó olódo, ó tiẹ̀ nìkan tó tún sọ.
Wà bẹ́ẹ̀.
Fún mi receipt.
Kó máa lọ bá wọn ṣépè nílùú ẹ̀, ìlú tó ti wá nìyẹn, bá wa lè síbẹ̀. Ó ní ọmọ ègùn lòun ń ṣọmọ Yorùbá. Èmi ò mọ nǹkan tó ń ṣe láàrin àwọn Yorùbá. Kán bá wa lè sílùú tó ti wá.
Ẹ̀yin gan ń ṣe Yorùbá. Yorùbá ò ràn yàn lẹ́wọ̀n. O ò lè rí Yorùbá gidi tó jẹ́ ọmọ Yorùbá gidi, amójú amọ́ra. Ọmọ Yorùbá ò rìn òhò. Ta ló fẹ́ fi jọ? Wọ́n máa náwó ságbolé ẹni. Ẹ̀yin tẹ́ ẹ̀rẹ́ èèyàn bí yín táwọn bàbá yín ti mutí já sí gọ́tà. Ẹ̀yin tẹ́ ń fọwọ́ sí júwèé lé bàbá yín. Ẹ̀yin tẹ́ pé bọ́n ye bí yín tán làwọn bàbá yín ti bẹ̀rẹ̀ sí ní dóyin dòkúdò. Àdírẹ́sì ibi tán ti dó yín láti bí ọmọ ọdún 3 tán fi rape yín ní 1,000 times. Ǹjẹ́ ẹ lè júwe àwọn àdírẹ́sì tán ti dó yín? Ẹ lè rí júwe. Fún mi calculator bẹ́ẹ̀. Ẹ lè rí júwe. Ẹ lè rí ẹ tó bẹ́ẹ̀, ẹ lè rí júwe. Níbo lẹ ti fẹ́ rí júwe? Kò sí ìran ọmọ Yorùbá. Ṣé kìí ṣe pé gíláàsì tó wà lókè ló wá padà fọ́? Ìyẹn gíláàsì black yẹn ló padà fọ́. Ó máa dáṣẹ́lẹ̀ fún mi. Ṣé òun ló fọ́? Ṣé òun ló padà fọ́?
Ó ń gbà wá sí.
Òkè, ó ń gbà kó má gba síbí, kó má gba síbí. Ẹ̀yin tèmi, ẹjọ́ ń bọ̀. Ta ló gbọ́dọ̀ fi irú yín tọrọ? Bọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ̀yin tèmi. Ẹ má bínú o. Client mi, mo ti jẹ wọ́n receipt pa. Ẹ káàsà.
Kí ni step yìí ò ṣiṣẹ́? Kí ni inú step yẹn?
Mo fẹ́ kí ọkọ. Ẹ káàsà. Ẹ káàsà.
Mo kọjá bẹ́ẹ̀ sì kò ṣiṣẹ́.
Ẹ káàbọ̀.
Mo kọjá bẹ́ẹ̀ sì kò ṣiṣẹ́. Báwo ni ìyá?
Ẹ káàsà.
Ìkẹ́ wà online.
Ibẹ̀ sà.
Ṣé bẹ́ẹ̀ ló wà ní?
Sá.
Ok. Ó wà títàn. Ẹ kú iṣẹ́.
Yes sir. Ah, fóònù ti kú. Eléyìí gan máa tó kú. Sáré fún mi ní nǹkan tí mo lè fi connect. Sáré bá ń gba fóònù.